I want to start been doing it. Ẹni tó bá gbé 3,000 cash, báàgì semo ńlá wà ń bẹ̀ yẹn. Ẹni tó 3,000 cash, semo àti macaroni, ẹni tó bá gbé number one. So now sí ẹ gbọ́dọ̀ parí ẹ̀. Ẹni tó bá kọ́kọ́ parí àti mú kan. Kò sí tìjú ń bẹ̀, ẹ fẹ́ gbé gift lọ.
Olúwa gbogbo Olúwa ọlá fún ọba ó tó.
Are you set? Are you set? Tí bá ní one two go. Ẹni yóò ní. Tí bá ní one two go.
Ẹni tí yóò máa dábìlì tìyẹ nínú rẹ̀. Ayaba mi kò lè máa dára fún mi. Ẹni àgbẹ̀dẹ̀gbẹ̀ bá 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 àgbẹ̀dẹ̀.
Amen. This people, they are not eating the way I want here. Jẹ́ bí mo ṣe fẹ́. Bóyá I should increase the money to ₦5,000. Amen. Bóyá kí n increase it to ₦5,000. Bóyá wú wọn lórí. I don't know. I need natural people. Ó máa ṣe á dẹ̀ parí ẹ̀. Amen.
Mọ́mí tí o, olóyè ayé ni wọ́n máa pè é. Ẹ wo, ẹjẹ́ ìran yìí létí mọ́mí tí o. Mo tó bí lànà, mo lọ sí ọtí gbà ẹtún wò mí lónìí olóore. Ọlọ́run ló ṣe ohun gbogbo, ẹ̀dá kọ́, ènìyàn kọ́. Ó yá, Ọlọ́run ní bàbá òkú bàbá òkú. Ọlọ́run ní bàbá òkú.
Please, let me stand in this.
Bẹ́ẹ̀, ẹgbẹ́ bá fi bá bàbá Ẹlẹ́dùmarè.
If you need more months, we can get you more.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ bá fi bá bàbá Ẹlẹ́dùmarè. Òun ló dàbò bò wá jọjọ́ òní. Olódùmarè bàbá lóde bàbá. Olúwa ṣe ohun ńlá. Ènìyàn ló ti parí àmọ́ síbẹ̀ bàbá ti ṣe òkòkò. Nítorí náà mo yìn ọ́ wọlé. Ó ṣe bàbá. Nítorí náà mo yìn ọ́. Ó ṣe bóyá mo ní I will never be ungrateful to you, Baba. I will never be ungrateful to you.
Ìyá kan ló yọ.
Israel Church, and this is my own calling. I love it to take care of widow. It's better I'm starting from somewhere. Number one is it's 3,000. Hold on, hold on. No, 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 wait, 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 wait. Ma, do you have anything to tell us? Ah, microphone is one. Oh yeah, oh yeah. Hold on, do you have anything to tell us? Because they are showing it. It will go far. What do you need to tell us?
Thank you to Covenant God of Israel Church. Thank you to our mommy. She always loved widows because she said she don't want to be a widow and she will never be a widow again. Our daddy will never be a widower in Jesus' name. And their children will never be orphaned.
Amen.
Thank you very much.
May God bless you in Jesus.
Yeah, do this. Do this one. So you put them together.
Ma, you try. Amen. She tried. I appreciate that. But on behalf of my calling and what I love doing, I present this to you. Amen. And I use this token. It's small, but we appreciate. That's what. What do you need to say?
Dúpẹ́ lọ́wọ́ God of Israel
Church.
Dúpẹ́ lọ́wọ́ wọn pé wíwá tí mo wá sí ilé ìlú yìí náà mo kọ́kọ́ wá o láti wá
Bá wa celebrate.
Fún service. Mo wá dúpẹ́ lọ́wọ́ church pé ó dúpẹ́, mo jẹ àjẹyó, mo tún jẹ àjẹṣẹ́kù. Wọ́n náà máa ebi ò ní pa wọ́n, èèyàn gidi aláàánú ló máa wọnú ṣọ́ọ̀ṣì wa. Ẹ ṣe ń ṣàánú wa, Ọlọ́run á ṣàánú. Ọwọ́ yín ò ní lọlẹ̀. Ẹ rọ́nà lọ. Ẹni tó bá dìbò yín báyìí, ilẹ̀ á mú. Ẹ ráàánú gbà. Àánú yín tẹ gbà kò ní sọnù. Kò dẹ̀ ní jábọ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ yín ẹ jèrè wọn. Ẹ̀jẹ̀ lẹ́yìn ò ní gbà ṣe yín ṣe. Ọwọ́ tó ṣẹ́gun sí ló máa jẹ́. Ọwọ́ tó ṣẹ́gun sí ló máa jẹ́.
Amen.
Ẹ ráàánú gbà.
Amen.
Yeah, picture.
Praise the